Ẹ kú dédé wòyí ń gbogbo ibi tẹ́ ẹ bá ti ń gbọ́ mi. Táíwò Dáramọ́lá ló kọ mi. Ẹ káàárọ̀, ṣé dáadáa làbá yín? Ẹ kú ojúmọ́ o. Lágbára Ọlọ́run ọba mi, ire inú ọ̀sẹ̀ yìí yóò mọ̀ jẹ́ tiyín, yóò mọ̀ jẹ́ tiwa nílé iṣẹ́ wa Ayogen Media lágbára láwùrábí. Gbogbo ibi tí ń bẹ nínú ọ̀sẹ̀ yìí àti tí ń bẹ nínú oṣù yìí, lágbára Ọlọ́run ọba mi, a nírìnà kó o. Bí bá ń bọ̀ lẹ́yìn kò ní bá wa, bí bá ń lọ wájú lágbára láwùrábí, a ní bá igbó rere ní kíbi ó máa lọ. Mo kí yín lẹ́ẹ̀kan sí i, ṣé dáadáa làbá yín láti ilé iṣẹ́ wa Ayogen ńlẹ̀ tí ń wò wá tẹ̀ tí ń gbọ́ wá báyìí. Ẹ gbìyànjú kí ẹ máa bá wa like iṣẹ́ wa, ẹ máa bá wa comment sí i, bákan náà ni ẹ máa bá wa share rẹ̀, kẹ́ ẹ sì gbìyànjú láti máa follow wa kí gbogbo ohun tí ẹ bá fẹ́ láti ilé iṣẹ́ wa, àwọn oríṣiríṣi ètò tọ́lọ́wọ́n ọba mi lọ sí tá a mọ̀ gbé fún yín lẹ́nu ọ̀nà yín kó lè mọ̀ dé ẹnu ọ̀nà yín lóòrèkóòrè. Bẹ́ẹ̀ ni ìlérí wa sí yín ni pé a ní jẹ́ kí etí yín ó di sí àwọn ìròyìn tó lápẹẹrẹ tó sì dáa lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní gbogbo àgbáyé ńlá fi kí yín pé ẹ kú déédéé wòyí lẹ́ẹ̀kan sí i. Ọ̀rọ̀ tó ń lọ ni ẹ fẹ́ gbọ́, gbogbo àwọn ọ̀rọ̀ tí ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní gbogbo àgbáyé ńlẹ̀ fẹ́ gbọ́ láàárọ̀ yìí, gẹ́gẹ́ bá a ti mọ̀ ń bá yín mọ̀ wá láàárọ̀ láàárọ̀ ní ojoojúmọ́, bẹ́ẹ̀ lẹ́ẹ̀tún ṣe látùjọ jẹ́ láàárọ̀ yìí. Ó yẹ yọ síbi tí kémi náà yọ síbi tí a kájọ jẹ́pọ̀ kí gbogbo ẹ̀ ó lè dáa, kí gbogbo ẹ̀ lè kàn sí. Ó yá, ẹ já sọ àwọn kókó inú ọ̀rọ̀ tó ń lọ láàárọ̀ yìí kó tó di pé a lọ sí kòńkòndùn ìròyìn náà. Ẹ gbọ́. Níbo lẹ gbé e sí? Ẹ lọ bá wa wá a jáde, nítorí pé a kì í fòun pamọ́ fáwọn lọ́wọ́ kó wá pòun ò rí mọ́. Ó di dandan kẹ́ ẹ wá nbí ọba wà ni ẹ wá a jáde. Àwárí báyìí lóbìnrin wá nǹkan ọbẹ̀, ẹ bá wa wá a jáde. Àwọn wo wọ́n pariwo rẹ̀? Ẹ mọ̀ gbọ́ tó bá yá. Orílẹ̀-èdè Nàìjíríà àti Ghana ní pàápàá jùlọ ni o, ẹ jẹ́ ń pé orílẹ̀-èdè Áfíríkà pátá, ẹ jẹ́ kí wọ́n gbé ilé ìlú Áfíríkà, orílẹ̀-èdè Áfíríkà, ẹ jẹ́ kí wọ́n gbé wọn lọ ilé ẹjọ́. Bí wọ́n bá gbé wọn lọ ilé ẹjọ́, ojú wọn já. Ta ló sọ yìí? Ta ló pàṣàmọ̀ ọ̀rọ̀ yìí? Ẹ gbọ́ ní kòǹkòǹdọ̀. Àwọn sójà nǹkan wọ́n gbà wá lẹ̀ o, àwọn ológun kan wọ́n gbà wá lẹ̀ fúnra ara wọn ní wọ́n pé a máa lọ. Àwọn wo ni wọ́n tún pariwo tí wọ́n ké gbàǹjarè tí wọ́n pàṣàmọ̀ ọ̀rọ̀ yìí? Ẹ gbọ́ ní kòǹkòǹdọ̀. Ó dà, ẹjá wa jọ gbọ́ kókó, ẹjá jọ gbọ́ ní kòǹkòǹdùn tí ń bẹ nínú ìròyìn tá a mú wá láàárọ̀ yìí fún yín. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti bí pẹlẹbẹ tá a ti mọ̀ ọ̀lẹ́ jẹ, níbi tí wọ́n ti pé níbo lẹ ti gbọ́, níbo lẹ gbé sí, ńbo ló wà? Ó di dandan kẹ́ ẹ bá wa wá jáde ni, nítorí pé àìfòǹpamọ́ sáwọn lọ́wọ́ kó wá lóun ò rí i mọ́, tọwọ́ rẹ̀ ń kọ́ só fúnni jẹ ni. Èyí tá a tún wá fi lé e lọ kò tún wá fún wa padà, a nígbà o, ẹ bá wa wá jáde, nítorí pé àwárí báyìí lobìnrin wá nǹkan ọbẹ̀ rẹ̀. Ta ló pàṣàmọ̀ ọ̀rọ̀ yìí? Àwọn wo wọ́n pàṣàmọ̀ ọ̀rọ̀ yìí? Ńbo ló ti ṣẹlẹ̀? Kí ló dé tí wọ́n fi pàṣàmọ̀ ọ̀rọ̀ yìí? Ẹgbẹ́ kan tá a mọ̀ sí Social Economic Human Rights ní ìlú Èkó, tí wọ́n kalẹ̀ sí ìlú Èkó, ní wọ́n ké gbàǹjarè yìí pé àwọn afurasí apani méjì tá a mú tá a fi sákàtà àwọn ọlọ́pàá láti bí ọdún mélòó kan sẹ́yìn báyìí, a mọ̀ rí wọn. Bẹ́ẹ̀ ni ojoojúmọ́ là ń lọ kóòtù kó tó di pé a rí wọn mọ́, ṣùgbọ́n lẹ́nu lọ́ọ́lọ́ yìí tí ò pẹ́ yìí, a rí wọn mọ́. Ńbo ló wà? Ẹ bá wa sọ fájọ ọlọ́pàá àtàjọ àwọn àjọ tí wọ́n ń rí sí ìgbésí ayé àwọn tí wọ́n ń bẹ lẹ́wọ̀n pé ńbo làwọn tá a fura sí tí wọ́n wà. A rí i pé tá a bá rò ní ọjọ́ kẹjọ oṣù kẹjọ ọdún 2023, wọ́n mú arákùnrin kan tí wọ́n pa ní fọ̀nà fọ̀sùn ní ìlú Èkó, ní Etí Ọ̀sà, ní Ajíran, ní Etí Ọ̀sà Local Government. Orúkọ ọkùnrin tí wọ́n pa yìí, orúkọ rẹ̀ ń jẹ́ Mr Sheriff Ìṣọ̀lá Salami. Arákùnrin Sheriff Ìṣọ̀lá Salami wọ́n pa ní ọdún 2023, tó sì jẹ́ pé àwọn tí wọ́n pa, àwọn afurasí tí wọ́n pa.
Wọ́n mú wọn, ọwọ́ ṣìkún ó mú wọn. Bákan náà ni ní ọdún 2024 náà, wọ́n tún pa arákùnrin kan, ọmọọba Kazeem Adémọ́lá Akíndoyè, tó yẹ pé àwọn tí wọ́n pa náà, wọ́n fẹ́ jọra pẹ́ àwọn tí wọ́n pa ẹni àkọ́kọ́ tá a pè ní arákùnrin Sheriff yìí. Wọ́n sì wá mú àwọn méjèèjì tí wọ́n mú wọn lọ sí ilé ẹjọ́. Afurasí ni wọ́n lóòótọ́, ṣùgbọ́n gbà wọ́n délé ẹjọ́, wọ́n ti ń ṣe ẹjọ́ yìí láti ọdún tí wọ́n ti mú wọn gẹ̀rẹ́gẹ̀rẹ́ bíi kádájọ́ mọ̀ pé àtúnṣún ọjọ́ sí ọjọ́ báyìí báyìí. Ṣùgbọ́n lẹ́nu lọ́ọ́lọ́ yìí, ní ọ̀sẹ̀ tó kọjá ní àwọn social ní àwọn right group yìí ní wọ́n bá délé ẹjọ́, tí ó sì jẹ́ pé wọ́n wá fura pé àá ti ń wá ilé ẹjọ́ yìí bí ọjọ́ mélòó kan, tó sì jẹ́ pé ńṣe lẹ̀ ń pé àwọn afurasí yìí, wọn ò ráyè wá, wọn ò rá wọ́n ní nbo náà wà gan, ẹ bá wa mú wọn jáde. Ẹ mọ̀ wá sọ̀rọ̀ àná di bá mi, bó o lẹ́sìn wá sọ̀rọ̀ àná di bá mi. Àwọn tá a furasí yìí, ẹ mú wọn jáde, nítorí pé bàbá mú wọn jáde, bàbá ń fọwọ́ tá a fi ń rọ̀daràn lórí, ẹ má jẹ́ ń tàn yín, yóò mọ gbọ̀rọ̀ gẹ̀jigẹ̀sí, àti pé igi tá a bá ti kékeré pa, bó bá dàgbà tán, ọwọ́ ò ní ká o. Gbogbo ń tá a fẹ́ náà ni pé ẹ bá wa mú àwọn afurasí, kẹ́ ẹ bá wa mú wọn jáde. Wọ́n ní àtijọ́ tí wọ́n ti pa àwọn afurasí méjèèjì ní ìlú Ajíran, ní agbègbè Ajíran ní Etí Ọ̀sà Local Government nílùú Èkó, wọ́n láti gbà náà ní gbogbo àwọn ọmọ Ajíran, àwọn ọmọ ìlú Ajíran yìí ni wọn ò ti fojú méjèèjì sùnmọ́, tẹ́rù ń bà wọ́n láti ọdún tí wọ́n ti pa wọ́n, tó sì jẹ́ pé tí wọn ò bá wá mú àwọn afurasí yìí jáde káwọn ò rí i, àti pé kí wọ́n ṣèdájọ́ òdodo fún wọn, ọkàn wọn ò ní balẹ̀ o. Ń làwọn right group yìí ní wọ́n fi ń pariwo pé ẹ bá wa mú wọn jáde o, kó tó di pé ó di nǹkan tá à ń pariwo ta. Lágbára Ọlọ́run ọba mi, àní kú ikú ọ̀wọ̀ọ̀wọ́ o. Nàìjíríà àti Ghana, àbí kí n pé gbogbo ìlú tí wọ́n jẹ́ Áfíríkà táwọn ìlú South Africa tí wọ́n ń pa àbí tí wọ́n ń dúnná mọ́, tí wọ́n ń fìní fìtìfìtà, ó yẹ kí gbogbo wọn pátá kí wọ́n sún ìlú South Africa, kí wọ́n mú wọn lọ ilé ẹjọ́ ni. Ta ló fàṣàmù ọ̀rọ̀ yìí? Ó ní amòfin ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, adájọ́ tó dáńtọ́ SAN ni, tó jẹ́ Fẹ́mi Fálànà ló pariwo pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Ghana, ẹ̀yin méjèèjì mo lè pariwo sí jù. Wọn ò wá kó tẹnìkankan tí ń bẹ ní àwọn ọmọ Áfíríkà tí ń bẹ nílùú South Africa, tó yẹ pé wọ́n jọ ń fìtínà yín ni, tí ọjọ́ lé yín kò ní South Africa. Ẹ má fọwọ́ lẹ́ràn. Ń tó yẹ kẹ́ ẹ ṣe ni pé ẹ mú ìlú South Africa, ẹ mú wọn lọ sí African Court. Bẹ́ẹ̀ ni, ẹ mú wọn lọ sí ilé ẹjọ́ Áfíríkà kí wọ́n dájọ́ wọn. Ó ní tẹ́ ẹ bá lẹ̀ mú wọn lọ sí African Group àbí African Union, ó ní wọn ò ní ṣe nǹkan kan o. Àwọn fẹ́ràn kí wọ́n máa fọwọ́ rọmọ burúkú lórí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọgbà wọ́n ti jẹ́ dòdò tẹ́nu wọn ò sì lè sòdodo mọ́. Ẹ ṣe wá kúrò, ẹ má mú wọn lọ sí African Union, torí tẹ́ ẹ bá mú wọn lọ sí African Union, ó ṣeé ṣe kí wọ́n pé ẹja fi gbòólé ka ìtọ́. Ó ní African Court, ilé ẹjọ́ Africa nìkan ló lè ṣèdájọ́ yìí. Ẹjẹ́ á gbé wọn lọ́bẹ̀. Bẹ́ẹ̀ bá gbé wọn lọ́bẹ̀, ó di ó ṣeé ṣe kẹ́ ẹ jàre. Ó ní lóòótọ́ o, lóòótọ́ àwọn ìlú Áfíríkà jàre pẹ̀lú ẹjọ́ tí wọ́n rò. Ó ní ẹni àtìrọ̀mọ́ sì rèé, ó ní kì í dákẹ́. Ó ní torí tó bá dákẹ́ yóò jẹ̀bi ni. Ó ní tá ìlú South Africa wí ni pé, ó ní tí ìlú South Africa wí ni pé àwọn ààrẹ tí ń bẹ nílùú wọn, ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn, ọ̀nà tí ò da ni wọ́n fi wọnú ìlú, wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn sì rèé, àwọn iṣẹ́ tí ò bófin mu, tí ò bójú mu ni wọ́n ń ṣe nínú ìlú. Ó láwọn ò fẹ́ wọn mọ́, nítorí pé àwọn fẹ́ kí ìlú àwọn kó tùmọ̀ kó tùṣẹ́, àti pé ọ̀pọ̀lọpọ̀ wọn sì rèé, ìkọ́kùkọ̀ ni wọ́n ń kọ́ àwọn ọmọ wọn nínú ìlú. Ó ní wọ́n ti á tìrọ̀ mọ́ yín lẹ́sẹ̀ rí, àmọ́ bẹ́yìn ò bá wá lọ sí ilé ẹjọ́ Áfíríkà, tẹ́yìn ò lọ bẹ̀, ó ní ó ṣeé ṣe kẹ́ ẹ jẹ̀bi o. Gbogbo àwọn dúkìá yín tẹ́ ẹ pàdánù, àtàwọn èèyàn yín tí wọ́n pa, àti gbogbo àwọn ṣìbáṣìbò tí wọ́n ṣe yín, ó ṣeé ṣe kó lọ lásán o. Àmọ́ bẹ́ẹ̀ bá ní agbẹjọ́rò tó dáa, tẹ́ ẹ wá lọ sí ìlú, tẹ́ ẹ wá lọ sí African Court, ó ló dá mi lójú pé ààrẹ ńlẹ̀ ẹ̀ jẹ̀bọ̀ láti bẹ̀. Àmọ́ bẹ́ẹ̀ bá káwọ́ gbéra, ẹ sọ pé ó ti lọ.
Olóyè adájọ́ ti ẹnu mi àgò, agbẹjọ́rò tẹnu ẹ̀ dáńtọ́, Fẹ́mi Fálànà ló sọ bẹ́ẹ̀ fún gbogbo àwọn ọmọ Áfíríkà tí wọ́n tì ní dìbàdìbò nílùú South Africa. Àwọn agbógun, àwọn ológun kọ́ ni wọ́n mú wa o, àwọn ológun kọ́ ni wọ́n gbà wá lẹ̀. Bẹ́ẹ̀ ni fúnrara àwọn tí wọ́n kó wa ní pápá mọ́ra ní wọ́n ní a máa lọ ní wọ́n jọ̀wọ́ wa. Ta ló sọ bẹ́ẹ̀? Ọ̀kan nínú àwọn tí wọ́n kó ní pápá mọ́ra ní ìlú Ọ̀yọ́ lọ́jọ́sí ló ké gbàǹjarè tó pé gbogbo ohun tí wọ́n ń sọ tí wọ́n pa àwọn ológun ní wọ́n wá gbà wálẹ̀ àbáwọn kankan ni. Ó ní rárá o, ó ní àwọn tí wọ́n mú àwọn gangan ní wọ́n fà wọ́n lẹ̀ tí wọ́n ní pé káwọn ọmọ lọ. Ó ní kódà lọ́jọ́ tí wọ́n ní káwọn ọmọ lọ, lálẹ́ ọjọ́ tí wọ́n ní káwọn ọmọ lọ, ó ní wọ́n ti ní káwọn ó lọ wẹ̀. Ó ní ṣé wọ́n béèrè pé ṣé àwọn ó wẹ̀ káwọn ò tó lọ? Ó láwọn ní rárá o, nítorí pé inú àwọn ń dùn pé wọ́n ti sọ fáwọn pé bọ́ bá ti dìwòye ọ̀la, ìyanu ó ṣẹlẹ̀ nílé ayé yín, bọ́ bá dìwòye ọ̀la, lágbára Ọlọ́run á fi yín lẹ̀, ẹ lọ ráwọn ẹbí yín. Ó nígbà wọ́n sì ń sọ, inú àwọn ń dùn, ṣùgbọ́n àwọn tó ń fi ọkàn rò pé ṣé ìṣe pé páńpẹ́ ikú ra àwọn eléyìí, ṣé ìṣe pọ́n ti fẹ́ juwọ́ sí wa? Ó ní ṣùgbọ́n àwọn ń fọkàn àwọn, ó láwọn fi ń gbàdúrà. Ó ní kàǹkànnà yẹn tójú àwọn rí ẹnu ò lérò yín ọ̀pọ̀lọpọ̀ ògbà. Ó ní wọ́n di ojú àwọn ni fún odidi ọjọ́ táwọn lò, àwọn táwọn jọ́kùnrin bẹ̀. Ó ní wọ́n di ojú àwọn ni. Ó láwọn ò fi gbogbo ara tí wọ́n fi rí gbogbo àwọn tí wọ́n ń bẹ̀ ń bẹ̀. Wọ́n wá béèrè lọ́wọ́ wọn pé ó dáa, èwo ni ti ọ̀gá akẹ́kọ̀ọ́ ọkùnrin tí wọ́n pa lọ́jọ́ sí, bó ló ti dé, kí ló dé títí ẹ̀ yàtọ̀ tí wọ́n fi pa? Ó wá ní tọ̀gá akẹ́kọ̀ọ́ yìí, ó ní ó dàbíi pé àìgbọ́rọ̀ àbá ìbìkítà ló fa okùn okú tiẹ̀. Ó ní àkọ́kọ́ ni pé ńgbà táwọn débẹ̀, wọ́n ń pé káwọn ò fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn, káwọn ò fi ilẹ̀ ń gbogbo àwọn, gbogbo àwọn sì fi ilẹ̀. Ṣùgbọ́n ọ̀gá yìí tí wọ́n pa yìí, ó lóun ò fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ ńlẹ̀. Ọ̀kan náà àwọn tí wọ́n wá gbé e sí orí ọ̀kadà tí wọ́n lọ ni wọ́n wá béèrè pé wọ́n wá rí i pé fóònù mọ̀ ń bẹ lápò arákùnrin, ṣé báyìí ní ọjọ́wọ́ rẹ̀ kọ́ fílẹ̀? Wọ́n lárákùnrin wá pé òun ò gbọ́ngbà wọ́n ní káwọn ò jọ̀wọ́. Ó ní ara ń tó fà á tínú fi bí wọn nù. Ó ní wọ́n ní commandant, wọ́n tún ní grand commandant, pé olórí olórí ni wọ́n ní. Ọlọ́kan nú àwọn olórí wọn ló wá pé inú arákùnrin yìí kàn tiẹ̀ ń bí mi ni, ó ṣe á jẹ́ tiẹ̀ nìkan lọ́ọ̀ fílẹ̀, ìwọ nìkan lọ́ọ̀ gbọ́nú gbogbo wọn. Ó ní àrímọ àwọn farakùnrin ọ̀hún rèé pé bọ́n ti mú un lọ, lílọ rẹ̀ làwọn rí, àwọn òrábọ̀ rẹ̀, pé ní táwọn sáà ń gbọ́ ni pé ń pariwo. Ó ní ìtí wọn wá pé àwọn agbógun ni wọ́n wá gbà wọn, àwọn ológun ni. Ó ní rárá o, ó ní fúnra ara wọn ní wọ́n jọ̀wọ́. Ó ní kí nìdí tí wọ́n sì fi jọ̀wọ́ ni pé wọ́n sọ wípé wọ́n ti kọ́ àwọn ọ̀kan nú àwọn ẹbí àwọn níbi tí àwọn ẹbí àwọn wà. Ó ní tí wọ́n sì wá fi jọ̀wọ́ wọn ni pé tọ̀, ẹ̀yin ẹ máa lọ o, torí pé wọ́n ti káwọn ẹbí wọn. Ó láwọn gan wọ́n júwe ọ̀nà pé bẹ́ẹ̀ bá ti ń rìn lọ báyìí, ẹ rìn lọ báyìí, ẹ ra àwọn odò kan, ẹ fò àwọn odò, tẹ́ bá ti wá fò odò bíi méjì, ẹ ra àwọn ológun tí wọ́n ń dúró dè yín ní ibi tí wọ́n ti kó yín. Ó ní bí wọ́n ṣe ṣe nù. Ó ní kò sí pé wọ́n yìnbọn àbí nǹkan kan. Ó ní ẹ̀yìn ọ̀rẹ́yìn ńlá wọ́n ń gbọ́ pé ọwọ́ tẹ àwọn mẹ́jọ nínú àwọn tí wọ́n jí wọn gbé. Ó láwọn ò mọ ibi tí wọ́n ti kó wọn o, bóyá wọ́n wá padà ńgbà wọ́n ká wọn tán, wọ́n wá padà lọ fa sùúrùtù pẹ̀lú wọn, àwọn ò mọ̀. Ṣùgbọ́n ń bí àwọn tí ń lọ, àwọn rọra ń rìn jẹ́jẹ̀jẹ́. Ó ní kódà òun gan ló ń gbá àwọn ìbọn bíi mẹ́rin tó ń gbé wọn kọjá odò náà, pé kì í ṣe àwọn ọmọ ológun ni wọ́n wá fi ìjà àjàǹgbara gbà wọ́n lẹ̀. Tó àní rí jù báyìí lọ lórí ètò ọ̀rọ̀ tó ń lọ ní àti iléeṣẹ́ wa Ayọ̀jẹ̀ láàárọ̀ yìí. Lágbára Ọlọ́run ọba mi, ìbànújẹ́ ò ní bá wa. Ìròyìn ayọ̀ ńlá mọ̀ gbọ́ wa ní gbọ́ròyìn bú síra wa. Gbogbo ọmọ Nàìjíríà nílé lóko, gbogbo ọmọ orílẹ̀-èdè, gbogbo ọmọ àgbáyé, lágbára Ọlọ́run ọba mi, ìrọ̀rùn báyìí ní ọmọ bá wa, nítorí pé ìrọ̀rùn ní ń bẹ́yẹ lórí ìtẹ́ lágbára láwùrábí. Táíwò Dáramọ́lá ló kọ́ mi, ọba tí a làwọn èèyàn ń pè mí. 16 lẹ̀sìn lé wa, mẹ́jọ ń jagun, mẹ́jọ yòókù ń jẹ́ ẹlẹ́ẹ̀dógún. Ayọ̀jẹ̀ Media ń kí yín pé ire lójú owó rí, ire lójú yín ọmọ rí. Ẹ mọ́ bá wa like ẹ, ẹ share rẹ̀, kí ẹ sì tún follow wa. Lágbára Ọlọ́run ọba mi, ìbànújẹ́ ò ní bá yín, Ọlọ́run ó wọ̀ mọ́ yín. Ó dàbọ̀.
Hello, welcome to Iogen Media House. We offer exciting services like event coverage, event live streaming, studio live streaming session, music studio recording, TV session, news broadcasting, podcast session, and many, many other exciting services. Here at Iogen, we innovate, we inform, and we inspire.